Kẹ́ni bàbá bá wà kí bàbá bá ẹgbẹ́ gbogbo kíkí sẹ́yìn ẹ̀gbá sí. Ṣé rí mo ní bàbá ṣe dáa pẹ̀lú lójú èèyàn yá kí ó ṣe é torí pé ọba dìgbà tó bá lò ó lò ó lò tí wọn ò sí mọ́. A máa kí wọn tó bá dìgbà náà ṣùgbọ́n ẹjẹ́ akọ kí wọn lójú wọn bàbá ṣe dáadáa. At 90 bẹ́ẹ̀ bá ti lo orú ìṣẹ̀lẹ̀ tí wọ́n lò èyí tó kù ní tọ́lọ́wọ́ ó ṣe bá mọ̀ bí ìbá ṣe bẹ́ẹ̀ ni ọba sọ fún àlùkò náà ni wọ́n. Ìjọba tó ti rí náà ìwọ̀nba bí tó kù sí iná ọlọ́wọ́ ó sọ máa ka. Àwọn ọ̀pá àyàn nínú ìṣẹ́ lẹ́kọ̀ọ́ wọn ọ̀já ìwé ìṣe ìfọ́fọ́ fún ọlọ́wọ́ àwọn ọmọ wọn tó fi ìfúra ní ìfúra sáré ìfúra sáré ìfúra náà. Bàbá tó ṣe pé bá a ṣe ń lu ọlá wọn lókun ọ̀dọ́ là ń lò ní gbogbo. Bàbá wa lórí ìgbà ni wọ́n jókòó yìí. Wọ́n sọ wọ́n pè mí nígbà tó ti jọ́ máa sàkáyé ọmọ wa náà ní ẹ̀sìn pọ̀tọ́. Àpòtù bẹ́ẹ̀ náà ká ní bàbá sọ pé kìí sọ ọmọ mi àwọn ilé sọ pé èso ọmọ wa. Ó túmọ̀ sí pé à ń lu ọlá wọn nìyẹn. Nígbà tí mi ìdí ìmọ̀mù ló kò mọ̀ sọ mo wí bàbá sọ fún mi jè ló pé ọ̀rẹ́ àwọn katapila lábẹ́òkúta pé ó ṣeé ṣe fọ́ wá lónìí o. Wọ́n wá ní ṣe ń bọ̀. Ẹ wá jẹ́ wí èyí tí mo wí kí n wí ilẹ̀ kí wọ́n tó dé bọ́lá bá ní wọ́n bá wá jòkó yìí. Àwọn náà wà tó tẹ̀mí fúnra wọn. Nígbà mo wà lábẹ́òkúta tí mo fẹ́ jẹ ìmọ̀ọ́mù ní ìkóró aké lábẹ́òkúta tí wọ́n fẹ́ fi mí ṣe ṣẹ́ẹ̀kù Ìsìláàmù gbogbo lẹ̀ kóró ní Ẹ̀gbá. Gbogbo àwọn ará Abẹ́òkúta mọ̀ pé nǹkan ńlá ni méjèèjì tí mo dá pọ̀. Wọ́n yẹ sì ń fájòjì. Èmi ní àgbègbè àkọ́kọ́ tí mi ń sọmọ Abẹ́òkúta tí wọ́n fún ní èyí ńlá ńlá yẹn. Ìjọ kan náà wọ́n sì dúró méjèèjì. Wọ́n wá fẹ́ fún mi ní oyè yẹn. Fúnra mi mo sọ fún àwọn ọmọ ìmọ̀ Ẹ̀gbá tòní níjọ́ náà wọ́n tí ìmọ̀ Ẹ̀gbá. Wọ́n ń bẹ ní olóyè láti ní gbogbo Ẹ̀gbá ńgbà náà. Lẹ́yìn náà àwọn ní ìmọ̀ gbogbo ìgbó níbi tá a ti fẹ́ fi ṣe ṣé Islam. Àwọn ní ìmọ̀ gbogbo òkúrò sí ìkóró akéńdẹ ní abẹ́. Àwọn lẹ́gbẹ̀ẹ́ fi ní jẹ oyè. Awuyewuye wá dé, gbogbo àwọn ọmọ ọdún wá dìbò pé rárá o, àní gbà àjèjì oníjẹ́ oyè wá. Ìjọba àti ń ṣèpàdé tí bàbá wa ìmọ̀mù Ẹ̀gbá kò ní pé yà ń ṣèpàdé bí gbogbo ìkóró lójókòó. Bàbá ìwà ìmọ̀mù Ẹ̀gbá kò ní wá ń sọ pé tọ́lá bá tó jókòó yìí, mo bẹ́ẹ̀ fi ṣe ìmọ̀mù òkúrò aké, mo sì fẹ́ fún oníṣòwò Islam. Èmi mo kọ́ lọ́wọ́ torí wọn àwọn fún mi ká ló pàdé. Èmi mo kọ́ lọ́wọ́, mo ní bàbá, èmi ò kì í ṣe ọmọ Abẹ́òkúta o, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí o. Ẹ̀ńtẹ́ sì fẹ́ fún mi, àwọn Abẹ́òkúta ni wọ́n ní o. Bàbá wa ìmọ̀mù Ẹ̀gbá wa sọ fún mi pé àá rárá o, ànígbà ànígbà ó bẹ̀rẹ̀ dàbí ànígbà tó Ògbómọ̀ṣọ́ yìí náà. Wọ́n á wọ́n ká ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sẹ́wù náà lásìkò yìí. Mo fẹ́ sọ ọ̀rọ̀ bàbá yìí, ọ̀rọ̀ bàbá mo fẹ́ sọ. Ọ̀rọ̀ bàbá mo fẹ́ sọ. Wàhálà ni wọ́n á mọ̀. Èmi ìdí bàbá náà. Nígbà tó lè yóò kú ṣe ọmọ abẹ́kùnrin àgbọ̀n àwọn ọmọ ẹ̀yà sí tí ọ̀kan yìí. Ẹ̀yìn àwọn ẹnìkan ní Alhaj Iskim Àyìnlá Mákindé, Assistant Commandant General ní ìsìn ní Civil Defence. Nígbà náà lọ́wọ́ àwọn ni Commandant Civil Defence ní Edo State Command. Àwọn jẹ́ èèyàn mi dáadáa. Wọ́n sì jẹ́ ọmọ fún bàbá Katapila, ìyẹn bàbá wa Àlàní Bánkọ́lé Ṣùwàrà. Àwọn tó wọ́n fún wọn, wọ́n wá wọ́n wá dé látẹ̀lé. Wọ́n wá bá mi, wọ́n lè máa mú bọ́bá náà lórí bẹ́ẹ̀ ní wọ́n ní ọ̀rọ̀. Ẹnìkan wà tá a bá ti lọ bá ilé ìsìnkú lóye. Mo ní ta ni? Wọ́n ní bàbá Ṣùwàrà Àlàní Bánkọ́lé tó bí Honourable Méjì Bánkọ́lé, former speaker, Federal House of Representatives. Pé tá a bá ti gbọ́dọ̀ wọn nísìnyí ọ̀yọ́jú ọwọ́ ẹgbẹ́ mi ní ọ̀pá wa lọ bẹ̀. Nígbà yẹn bàbá wa ní ọmọ àpapọ̀ bàbá ìwé yẹn náà fún mi náà ẹgbẹ́ ìkọlẹ̀ jù ẹgbẹ́ náà lọ.
Wàṣáhìdà ṣáhìdà min ahliha. Allah akbar. Bàbá ni wọ́n lé
Katapila
katapila gan lórí. Alhaji Suara Alani Bankole.
حياكم الله الكريم.
Allah akbar. Abdulsabur Bankole.
Alhamdulillah.
Alhamdulillah. Ma sha Allah yakun.
Alhamdulillah ma sha Allah yakun.
Lam yasha lam yakun la ilaha illa al-abad.
Ma lam yasha lam yakun. La ilaha illa al-abad.
Alhamdulillah
Ma sha Allah yakun. Ma lam yasha lam yakun. La ilaha illa al-abad. Ma lam yasha lam yakun. La ilaha illa al-abad.
Alhamdulillah Rabbil alamin ala.
Alhamdulillahi Rabbil alamin.
Na'amihi bi baqa'i ruhi fil jasadi.
Na'amihi bi baqa'i ruhi fil jasadi.
Allahu Akbar.
Alhamdulillahi Rabbil alamin ala ni'amihi bi baqa'i ruhi fil jasadi. Ni'amihi bi baqa'i ruhi fil jasadi.
Ẹgbẹ́ ìgbà náà tóbi.
Allahu Akbar.
Bàbá wa tí mò ń sọ̀rọ̀ wọn lọ́wọ́ wọn dé.
Katapila dé.
Mo ti parí wáàsí lónìí. Wáàsí kankan má. Kí n kàn wí ọ̀rọ̀ tí mo wí délẹ̀.
Káyọ̀ délé àwọn.
Pé wá kí n ẹyọ kan.
Àyà kúnmọ́lá.
Wọ́n má sọ pé ti gbàgbé ké.
Àyà kúnmọ́lá.
Àyùbá tó láwọn ẹ̀gbá ọ̀gbẹ́ tó mọ́ àbá má bàa sọ àwọn ẹ̀gbá lẹ́nu.
Àyà kúnmọ́lá.
Bá tó jẹ́ ẹ̀gbá náà ló fi tó lè. Bàbá wa Alhaj Ṣúàrá Àlàní Bánkọ́lé. Mo kí n púpọ̀.
Ọdún pẹ̀lú katapila kan, bàbá ló sọ bẹ́ẹ̀.
Ojú náà tì mí láti gbọ́ katapila.
Àyà kúnmọ́lá.
Nígbà tí mi lè mú wọn tẹ́lẹ̀ lẹ́nu nígbà.
Àyà kúnmọ́lá.
Wọ́n ti wá délé ìṣègùn ọdún tì mí. Ṣùgbọ́n pàtó ṣe pé bàbá àti lẹ́gbàá kí òkú rẹ̀ yà mọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ katapila.
Àyà kúnmọ́lá.
Náà mo kí n púpọ̀. Ọ̀rọ̀ ayé ni mò ń sọ lọ́wọ́. Màá wá tó bẹ̀rẹ̀ láì ní ìkan pé méjì. Kọ́ má bàa sọ pé àṣírọ́ ní ta. Bàbá Katapila, mo ní nígbà tí wọ́n fẹ́ fi ní jẹ ìmáàmù Ìgboro Aké l'Abẹ́òkúta. Tí bàbá wa ìmáàmù Ẹ̀gbá tòní tí wọ́n wà ní olórí ráàtì dín lánàá tí wọ́n fẹ́ fi ní jẹ ṣéwù Islam gbogbo ilẹ̀ pé bàbá wa Sáàdàlá Gbàngbọ́lá. Mo ní gbogbo àwọn ọmọ pé tí wọ́n lọ́mọ ọkọ wọ́n dìde pé èlò wá ńláńlá méjì òun lè fẹ́ pé wọ́n wà ta yìí àní gbà. Bàbá ìmáàmù Ẹ̀gbá tòní fẹ́mi láti ní lánàá wọ́n dúró lórí ẹsẹ̀ òbí rárá èyí tí mo fẹ́ ṣe nìyẹn. Náà àwọn aráàlú ò gbà fún ìmáàmù, ìmáàmù náà gbà fún àwọn ìlú, ó wá lẹni tí ó yọjú ẹ̀ ìjọba jókòó yìí. Mo wá ní mo wá wọn yín kan, Assistant Commandant General Alhaj Iskil Ayinla Makinde. Níjọ́ náà lọ́wọ́ kò tí ì tẹ̀ Assistant Commandant General, ó wà ní commandant ìgbà náà, wọ́n lè hẹ́ di Edo State Command of Civil Defence níjọ́ náà lọ́wọ́. Àwọn wá dé látẹ̀gbọ́n wa wá bá mi lé pé ìmọ̀ọ́mù ló bọ́ bá mo níbẹ̀ ni wọ́n lẹ́yìn kan wà tó lè yanjú ẹ̀. Pé tá.
Ní ìsìn yóò yanjú. Mo ní ta ni wọ́n ní bàbá Adìméjì Bánkọ́lé. Wọ́n ní ṣé mo mọ bí wọ́n ṣe jẹ́ sáwọn mẹ́lẹ́gbẹ̀ẹ́ náà? Wọ́n ní bàbá àwọn gan ni. Mo wá ní à ẹ̀ sì di àpè wọn ká tó lọ. Wọ́n ní à kí n pè kí n tó wà ní ilé wa ẹnì kan bẹ̀ ní ìlú ìpẹ́ẹ́nì kankan. A sì ní ẹjọ́ náà lọ́wọ́. Bá a ṣe débẹ̀, wọ́n sọ fún bàbá ní ilé pé Aláàjì Mákindé ń béèrè wọn. Wọ́n ní ẹni kó wọlé kó lè a sì wọlé àgbẹ̀kú. Bàbá wa jáde sí wa. Kí lẹ bá wá? Aláàjì Mákindé ló sọ̀rọ̀ ọdún náà pé ṣé a rí ẹni tó jókòó yìí? Èèyàn ló ní. Ó rẹ́ jẹ oyè ṣéwù Ìsìlámù gbogbo ilẹ̀ kúrò. Ó sì fẹ́ jẹ ìmáàmù ìkóbá akẹ́, ṣùgbọ́n gbogbo òru láwọn ọ̀gbà nítorí ilé kì í ṣe ọmọ Abẹ́òkúta. Bàbá wa béèrè pé ń gbọ́ ọmọ ìlú wo ni wọ́n? Mo lọ́mọ Ògbómọ̀ṣọ́ ni ní àwọn wọ́n jókòó sí. Wọ́n lè mọ̀ṣọ́ mo ní bẹ́ẹ̀ ni. Bàbá ní ìwọ́n náà ń lè kọ́ ọ̀rọ̀ wọ́n lè kọ́ ọ̀rọ̀. Wọ́n wá wá látòrí ibi Ògbómọ̀ṣọ́. Wọ́n wá jẹ oyè tiwa níbí. Wọ́n ní àwọn náà gbà gẹ́gẹ́ bí ọmọ ọkọ ìlú. Àwọn náà láwọn ti ṣe kí ni àwọn ọgbà. Wọ́n wá ní ṣùgbọ́n mo ní ìbéèrè mi o. Mo ní kí ni, what is your qualification? Ìbéèrè tí wọ́n tún béèrè yẹn lẹ́yìn ẹ̀. Ah, wọ́n ní mo ní NC Rabbal Islamic Studies. Wọ́n ní òkè. Lẹ́yìn ẹ̀ kọ́? First degree ní University Ìbàdàn. Lẹ́yìn ẹ̀ kọ́? Mo ní masters University Ìbàdàn. Kí ló lóun fẹ́ jẹ náà? Wọ́n ní mo fẹ́ jẹ ìwọ́n màá tó fà ọkọ̀ qualify lẹ́yìn ẹ̀ ọkọ̀ qualify. Wọ́n wá lọ́wọ́ àlúwò ló pẹ̀lẹ́ lẹ́ẹ̀kan. Mo lọ́mọ Ògbómọ̀ṣọ́. Wọ́n ní sọ mọ ọ̀rẹ́ mi Sàká Balógun? Ṣé ọ̀rẹ́ mi Sàká Balógun? Àà. Wọ́n ní sọ rí bàbá Dr. Sàká Balógun tẹ́ ẹ wí yẹn, bàbá mi ni wọ́n. Wọ́n wá ní tó bá ṣe pé bàbá ẹ̀ ni wọ́n lè tọ́ ló yọ̀ǹda lọ jẹ́. Nígbà náà lọ́wọ́ àwọn ni olúwo gbogbo òkúrò. Olúwo òkúrò kì í ṣe oyè ẹgbẹ́ o, má sì lọ o, kì í ṣe oyè méjì o. Ipò olúwo ní ìpè ó dàbí ipò ọba àlú o. Bó ṣe ní nìyẹn o. Ipò baálẹ̀ nígbà kan, ṣùgbọ́n wọ́n ti wá pé ètò ẹ̀ nísìnyí o, ọba lẹ́kọ̀ọ́ yìí. Wọ́n tó bá pé olúwo tó bá lè gbé olúwo ní ìsìn. Wọ́n rò pé bóyá oyè méjì àbóyàwó rárá o. Mo rò pé ti yé náà nísìnyí tí ìbá gbàgbé sẹ́yìn tí ẹ̀kọ́ la pèlè gbogbo ilẹ̀ Ẹ̀gbá nísìnyí. Àpèlè gbogbo Ẹ̀gbá tó gbọ́ yẹn náà kì í ṣe oyè ẹgbẹ́ o. Kì í ṣe oyè òòṣà o nínú àwọn afọbajẹ Ẹ̀gbá ni o. Gẹ́gẹ́ bí bàbá wa Sàká Balógun náà ṣe jẹ́ afọbajẹ Ògbómọ̀ṣọ́. Ìlú Abẹ́òkúta yẹn yé mi ní pọ̀ gan-an ni. 20 years wọn ló ń bẹ̀ tó pé ìtọ́wá tó Ògbómọ̀ṣọ́. Bí Ọlọ́run ṣe lo bàbá Sàká Balógun fún mi gbọ́ náà nìyẹn tí mo fi di ìmọ̀ òkú wáké tí mo sì fi di ṣéwù Islam gbogbo rẹ̀ fún. Nígbà náà ni bàbá ti gbé fóònù. Ìṣe pé ẹlọ́kàtà ibẹ̀ náà ti gbé fóònù. Wọ́n pe bàbá ìmáàmù Ẹ̀gbá. Ìmáàmù, sàlámà lẹ́kùn, àlékún sàlám. Ọmọ Ògbómọ̀ṣọ́ kan náà fi jẹ ìmáàmù òkúrò àti ṣéwù Islam gbogbo ilẹ̀ kúrò yẹn. Wọ́n wà lọ́dọ̀ mi báyìí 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 nísìnyí. So gbogbo ẹ̀ lè fi yanjú àwọn tó bá kù tó bá ń bímọ ẹni kan rí ló ti yẹ kú ẹ̀ láti jẹ́ òkú. Àwọn ọmọ ẹgbẹ́ kò yìí ṣe àtọ́mọ tí máa ń sọ ti pẹ́ ẹ̀ tó náà wọ́n tó wá gbogbo wa. Bàbá Sàká Balógun tí wọ́n gbé kan wọ́n jọ́ náà lọ́wọ́ tí wọ́n fi lè gbà ní. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀. Ẹ wá wo bọ́tà ń sọ yẹn, bàbá Sàká Balógun ò mọ̀ ní èmi lè mọ̀ wọ́n. Àwọn ọmọ èmi ń jẹ́ yẹn, èmi lèmi mọ̀ wọ́n. Ṣùgbọ́n kí ló fún mi ní confidence tí mo fi lè sọ pé bàbá mi ni wọ́n torí pé wọ́n dá a ní o? Bàbá ṣe pé orúkọ bàbá kan tí yóò gbádùn ni wọ́n dá ẹ̀rọ náà bàbá ní àhà. Ẹ̀yà kẹ́ ẹ̀dá pẹ̀lú mi àwọn ẹ̀rí yẹn. Ìbéèrè ibo láti lè dá akọ tiẹ̀.
وخير يقال له
Bàbá kẹ́kẹ́ kan bá dúró tí mo wáyé bá ní bàbá wa ló Àwọn ọmọ wọn kọ́kọ́ wọn jáde sí mẹ́. Ẹ wọ́n bá bàbá wa sún àrà èyí tí wọ́n ṣe ń jọ́nà náà nìyẹn, wọ́n lè kílẹ̀ agbègbè kìíní yẹn, ṣùgbọ́n wọ́n á bẹ̀rẹ̀ yẹn náà burú. Last time mo wá sábẹ́ kùtà lọ́dún wọn ní ẹ̀rọ ìrẹsẹ̀ kan ní ìgbẹ́ ti ṣe ṣé ẹ̀bí iṣẹ́ tí wọ́n lọ́dún lókùn mẹ́ta lọ́pọ̀ tí mi fi ráyè iṣẹ́ ìtàdọ́kùtà mọ́ dáadáa. Ẹ o ṣé wá rí bàbá wa Sàká Balógun, Ọlọ́run lè jẹ́ ìpàdé fún yín láyé. Ṣe rí mo wo bàbá títí á kí àwọn tó pọ̀ ní òkè tó sọ ń pa bí yẹn ṣe máa ń gbé tó yàn bá dàgbà, bàbá òwe kankan bẹ̀. Ọlọ́run ló ń gbà kọ́ à Ọlọ́run ló fún mọ̀ọ́dà náà asfala sàràbí. Ọlọ́run ló tó yàn bá ti ń dàgbà yọ padà dọ̀mọdé. At 90, bàbá ní ọ̀dọ́mọdé. Ìtumọ̀ ní ọ̀dọ́mọdé ni bẹ́ẹ̀ kó bàtà wà lókè, ó gbé àtàbà bẹ́ẹ̀ tọ̀, ó gbé àtàbà sùn. Ọ̀rọ̀ tí ó lè ṣe ẹ̀ òkú la fẹ́ ṣe àyè tá àtàbà ni wọ́n mọ̀ bá wa ṣe ni. At 90, ohun tí bàbá òní bá ti fúnra wọn ò sí. Ẹ wọ́n bá tí bàbá náà sọ pé bá a ṣe bẹ̀rẹ̀ ayé là á ayé tí bàbá bàbá yà 90. Tí bàbá yẹn bí ẹsẹ̀ rẹ̀ káàkiri gbogbo ibi tí wọ́n dé lọ tí wọ́n sì ń dàgbà ní fúnra wọn. Àwọn àmọ̀fẹ́ àbí kéwù ọ̀jọ́ kéwù mọ́ni. Ọ̀kan lọ, Ìmáàmù Ṣáfi'í rahimahullah. Ó wọlé títí ìgbà tó ní ọ̀dà àgbà lójú wáyé Ìmáàmù Ṣáfi'í. Ó ní àná àmà Àìṣà ìbáàdà màhálà àrídì.
أنا
Wàlá sẹ́yìn lẹ́yìn yóò gbé ìdọ́ọ̀bà.
ليس يغني خطابها، فلا ليس يغني خطابها.
Ìmáàmù Ṣáfi'í ó wọlé, ó ní sẹ́ màá dẹ̀ tó máa ẹ̀ǹjọ́ ìyá ayé lọ báyìí. Báyà màmá náà lẹ́yìn tí mo ti dàgbà tí gbogbo báyìí kẹ́ ti sọ̀kalẹ̀. Sọ̀rọ̀ bí bá dàgbà débi kan, gbogbo ẹ̀kẹ́ báyìí wọ́n wà á sọ̀kalẹ̀. Ó wọ èrè gbogbo ẹ̀kẹ́ ló ti sọ̀kalẹ̀ yìí. Ṣé báwo bá sì jẹun lè sì gbé kí wọ́n máa dùn? Ọmọ olówó àgbọ̀wọ́ abẹ́rẹ́ ní gbogbo ẹ̀ ti di ewu. Ó ní báwo ṣe kò láwọn ìta ń padà sí gbogbo ni. Kò láwọn ó ń padà sí gbogbo ni. Ẹ máa wọ bàbá Sàká Balógun. Báyìí kí ọ̀sọ̀kalẹ̀ ojú òkú owó bàbá ń rìn láì lo gíláàsì ọmọ ọdún mélòó lè gíláàsì ó lórí márùn bàbá yọ̀ọ̀ká dúró sí.
إذا اشترى
Nígbà tó ń dàgbà níbi kan tó mọ́ tí máa ń dùn dáná owó tẹ́lẹ̀ tó máa ń jẹ gbogbo ẹ̀ lòun ò lè jẹ́ mọ́tò dùn náà. Bàbá bàbá ọlọ́kùnrin dá ẹgbẹ́ wọn tí wọ́n lè jẹ òsì gbogbo ẹgbẹ́ pẹ́ẹ́pẹ́. Bàbá ń jẹ ẹran, wọ́n ń jẹ já, wọ́n mú dódò, wọ́n mú gbogbo ẹ̀. Kò sí ní tí bàbá ò lè jẹ. Gbogbo tá ẹ̀ máa ń jẹ tó bá yára mu. Dókítà òsùn rẹ̀kọ́mẹ́ǹdì ẹ̀fọ́ níjọba pé má jẹ mọ́.
إذا اشترى العلم المرء
Ó ní bẹ́ẹ̀ ni mo bí wò ká àti gbogbo àwọn kéwú tá a wá ké yìí sí ọ̀jọ́ kéwú mọ́ ní ìgbà rẹ̀ bàbá Sàká Balógun. Bàbá àgbàlagbà kan tó kò tọkọ. Bàbá ìgbé ìgbà yìí ọmọ kékeré kan wà lẹ́gbẹ̀ẹ́. Tẹ́lẹ̀ kan bá ti wá kọjá tó ní ẹ̀ka sọ̀tà o. Ọmọ ìyá wa sọ pé wọ́n ní ẹ̀ka sọ̀tà ẹ̀ káàkiri wọn tó wá káàsì. Tẹ́lẹ̀ kan bá wà lọ bàbá tó bá ní ọ̀rọ̀ tí mo wá rí yín fún ọmọ yẹn lè bàbá wa ní ọ̀rọ̀ tó wá wá fún. Ṣé ẹ rí ọmọ kékeré kan wá ń kọjá lọ? Ó wá rí bàbá yẹn náà gbọ́ pé kò lè gbọ́ àbí tí wọ́n bá ta rọ́ tẹ́lẹ̀ kan gbé òkè tó tó gbọ́. Ọmọ yẹn wá ní bàbá yẹn rẹ̀ rí wá ọmọ ìsàánú ọ̀rọ̀ tí bàbá ò lè gbọ́ tí wọ́n gbé títí lẹ́nu lòun gbọ́ bí tó wà yìí. Ohun tí fọ́ bàbá wa sọ gbọ́wọ̀ yẹn sọ pé bàbá wọ́n ní rárá àmọ́dálẹ́nu. Wọ́n ní ìnà sàmàlì wà bùn ní ta tọ̀tẹ̀ àwọn àjà sàmùrẹ́ ìlà tẹ̀jùmọ́. Wọ́n ní bàbá yẹn lẹ̀ o yàrá bí kí ẹ̀yẹ o ìnà sàmàlì òun ti pé ọmọ 80 Ọdún báyìí, 80 years lòún pé báyìí lè ṣe. Wọ́n bó lè ká mo wá ṣe lọ́dọ̀ ọmọ yìí náà ó lè kú kékeré, ìwọ náà wọ́n dàgbà tó bẹ́ẹ̀. Fọ̀dẹ̀ àwọn ẹ̀jẹ̀ ti sámọ̀ ìlà 21 èyí tó sọ etí òun ti ń gbọ́ dáadáa lọ lánàá tí ọ̀gbọ́n dáadáa mọ́ lónìí, ìwọ náà ó rí. 80 ni bàbá wọn ń jọ́ náà, 90 ni bàbá wa bàbá lókun tí ò ní ìdí èmi fọ yí o. Àwọn díẹ̀ díẹ̀ náà náà kéwù ní kéwù làwọn ìwà. Kéwù yẹn ò jọ èyí, kí ló ń ṣẹlẹ̀ bàbá bàbá ló kọjọ yìí?